Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Tí Olúwa nílẹ̀ ayé àti ẹ̀kúnnú rẹ̀, ó ti gbé e sọ̀kalẹ̀ sórí ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán tàbí búra ìtàn, ni yóò rí ìbùkún gbà ní ọwọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí àwa ni ìran tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí rẹ̀. Ọlọ́run Jákọ́bù, ẹ gbé orí yín sókè gbogbo ẹnu ọ̀nà, àní kẹ́ ẹ gbé gbogbo orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, ẹ̀yin ẹnu ọ̀nà tí ẹ lè máa dúró de ní koríta ìṣerere yàn. Ẹ gbé orí yín sókè kí ẹ sì fò lọ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, kí ọba ògo kí ó wọlé wá. Ta wá ni? Ta ni ẹni náà? Ta ni ọba ògo? Ta ni ọba ògo náà? Olúwa tó le, Olúwa tó pọ̀ ní ipá, Olúwa tó pọ̀ ní agbára, Olúwa tó pọ̀ ní okun, Olúwa tó pọ̀ ní ìṣẹ́gun, Olúwa tó pọ̀ ní ìbùkún. Òun náà ni Olúwa àwọn ọmọ ogun. Àní ẹ gbé orí yín sókè gbogbo ẹnu ọ̀nà, kí ọba ògo kí ó wọnú ilé yìí wá. Àní kí ọba ògo kí ó wọnú ilé yìí wá. Ta ni ọba ògo? Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀. Òun náà ni ọba ògo láé àti láéláé. Ah! Hey! Ìfáàrà ẹ̀mí yìí la fi sọ̀kalẹ̀ sórí ètò àṣẹ ọ̀rọ̀ lọ́jọ́ tòní. Ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ àṣẹ pẹ̀lú bàbá wa nínú Olúwa, bàbá wa Olúwa ṣeun fún mi Akínwándé Israel, bàbá ọ̀rọ̀ àṣẹ tí Ọlọ́run máa ń gba ọwọ́ wọn ṣiṣẹ́ àṣẹ, ṣiṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ ní gbogbo ọjọ́ Sunday ní dédé àkókò tí ẹ ti máa ń bá wọn pàdé. Òní òtún ní yàtọ̀, kódà yóò yàtọ̀ lọ́nà àrà ni. Ọ̀nà ìtúsílẹ̀, ọ̀nà ìdáǹdè, ọ̀nà ìṣẹ́gun, òun ló fi máa yàtọ̀. Ẹ káàbọ̀ lórí ètò náà lẹ́ẹ̀kan sí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Lónìí, bá a ṣe máa ń sọ fún yín lórí ètò yìí, ẹ má dá ètò yìí wò, ẹ má ṣe ahun pẹ̀lú ètò yìí. Ètò yìí ò ń ṣe ètò téèyàn máa ń ṣahun pẹ̀lú. Ẹ fọyín, ẹ fọyín rere, ẹ yí ká, ẹ ké sára alé, ẹ ké sérò ọ̀nà pé ọ̀rọ̀ àṣẹ tún ti dé. Gbogbo ibi tó bá nílò ìwòsàn, tó bá nílò ìṣẹ́gun nínú àgọ́ ara, ẹ bẹ̀rẹ̀ sí ní máa fọwọ́ kan bí ọ̀rọ̀ ṣe ń jáde tí àṣẹ sì ń tẹ̀lé. Gbogbo àwọn irinṣẹ́, gbogbo àwọn ohun tẹ́ ẹ nílò láti máa fi ṣiṣẹ́ nínú ilé ayé yín, ẹ gbé síwájú. Ẹ̀yin tẹ́ fẹ́ gbómi sílẹ̀, ẹ gbé sílẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ fi àwọn nǹkan kan gbàdúrà, tẹ́ fẹ́ yẹ kí ìrì ọ̀run kó sẹ̀ sí, ẹ gbé sílẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa mú fóònù yín kẹ́ máa pe àwọn èèyàn, gbogbo àwọn èèyàn yín tó ní Star Times sílé, Star Times 132, ibẹ̀ lọ̀rọ̀ tí ń sọ̀kalẹ̀ tí àṣẹ sì ń tẹ̀lé ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ẹ wò ó, ẹ ò ní wo ètò yìí lásán láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ sì ṣe tún fẹ́ farabalẹ̀ láti wò ó lónìí, ayé yín ò ní rí bákan náà mọ́. Bàbá wa ti wà níkàlẹ̀ láti máa sọ̀rọ̀ àṣẹ.
Àǹtí Yétúndé.
Sá.
God bless you.
Amen.
Àṣẹ ọ̀rọ̀ tí mo sọ ni wípé níbi gíga tí àwọn ènìyàn ga dé, lórúkọ Jésù, ẹ̀yin náà máa dé.
Lórúkọ Jésù, Àmín Jésù.
Mo gbàdúrà fún yín wípé àánú Olúwa ó máa wá yín rí.
Lórúkọ Àmín Jésù.
Ilé-iṣẹ́ Kaftan TV lórúkọ Jésù kò ní jóná.
Àmín Jésù.
Gbogbo àwọn òṣìṣẹ́ tó ń bẹ nílé iṣẹ́ yìí, òkè òkè lórúkọ Jésù lẹ máa máa lọ.
Àmín lórúkọ Jésù. Àmín.
Ohun tí mo bá wọlé lónìí wípé orin ni mo fẹ́ bá wọlé, ṣùgbọ́n bẹ́ẹ̀ ti ṣe sọ, gbogbo ara lé, ẹ pé gbogbo ènìyàn, gbogbo ẹ̀yin ìdílé tẹ́ wà nínú ilé yìí, ẹ pera yín jọ, nítorí wípé ògo Ọlọ́run fẹ́ wá ayé yín rí.
Ògo Ọlọ́run fẹ́ wá ayé yín rí.
Bí mo ṣe sọ, mo ní orin ni mo fẹ́ bá wọlé. Ó ní mo fẹ́ bá wọn.
Mo fẹ́ jù wọn lọ.
Hey, mo fẹ́ bá wọn, hey, mo fẹ́ jù wọn lọ.
Àwọn tó ti rìn jìnnà nínú ògo.
Hey, mo fẹ́ bá wọn, ah, mo fẹ́ jù wọn lọ. Mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn jìnnà nínú ògo.
Àṣẹ kìíní ni wípé gbogbo ẹ̀yin tẹ́ kóra jọpọ̀ tẹ́ ń wò mí lọ́sàn-án yìí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ẹ gbọ́, èní ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù yìí.
Lórúkọ Jésù.
Mo pa á láṣẹ níbi tí ayé ti dá yín gúnlẹ̀ sí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ohun tó o ti ń ṣe lọ́jọ́ tó ti pẹ́ tó wá dàbí pé o ò mọ̀ ṣe.
Lórúkọ Jésù. Olúwa o.
Ohun tó o ti ń ṣe lọ́jọ́ tó ti pẹ́ tó wá dàbí pé kò yé ẹ mọ́.
Bàbá o. Olúwa, lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ẹ̀ ṣe lọ́sùn yìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, agbára Ọlọ́run ó máa fún yín ṣe.
Àmì Jésù.
Èní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù July.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ sọ fún mi wípé àìmọye gbogbo àwọn tó ń wo ètò yìí lẹ́nìí, òun fẹ́ wọ̀ wọ́n ní ẹ̀wù ògo.
Hey, àmì Jésù.
Èyí jẹ́ pé ògo Ọlọ́run, mo fẹ́ sọ̀rọ̀ nípa ògo Ọlọ́run, ṣùgbọ́n àti Yétúndé, àdúrà máa pọ̀ lónìí.
Hey, Àwa ń lé, àwa ń lé, àwa ń lé.
Àdúrà máa pọ̀ lọ́sàn. Àdúrà máa pọ̀ lọ́sàn yìí. Ẹ gbọ́, èèyàn kan tó ń wò mí lọ́sàn yìí, ọfọ̀ ojú kan wo ni ayé ta bá ayé rẹ?
Hey, bàbá o. Jésù.
Ọfọ̀ ojú kan kò kí ń jẹ́ kí èèyàn kó rógo lò.
Hey, ọfọ̀ ojú kan.
Ọfọ̀ ojú kan kò ń jẹ́ kéèyàn jẹ́ ohun tó yẹ kéèyàn jẹ́ láyé.
Hey, Jésù o.
Ọfọ̀ ojú kan kò kí ń jẹ́ kí iṣẹ́ èèyàn kó yọ.
Hey, kábíyèsí Ọlọ́run.
Ọfọ̀ ojú kan kò kí ń jẹ́ kí èèyàn rí àánú, kò ń jẹ́ kí èèyàn rí ìrànwọ́. Mo bẹ̀ Jésù lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Ọfọ̀ ojú kan ní ayé, ọfọ̀ ojú kan wo ni ayé fi ń bá ayé rẹ jà?
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Èyí tó wá dàbí ipò ọmọ ẹlẹ́rọ rẹ wá ń jẹ gbogbo káàkiri.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Àìmọye ọmọ aláṣọ tó ń wà kísà káàkiri.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tó rí àmì ẹ̀ ṣe lọ́sàn yìí, lórúkọ Jésù, ọfà yẹn kó laná lára rẹ.
Lórúkọ Jésù. Àmì Jésù.
Àwọn èèyàn yẹn ò ṣàmì o.
Hey.
Ìyá tó ń wò mí yẹn ni mò ń gbàdúrà yẹn fún.
Hey, Olúwa o.
Ọfọ̀ ojú kan tí ayé fi dá ẹ dúró, ọfọ̀ ojú kan tí ayé fi paná ògo mú ẹ lára, tó o bá ti rí àmì ṣe, lórúkọ Jésù, ó yẹ kó lànà.
Lórúkọ Jésù. Bàbá o, lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmì Jésù.
Kí ni wọ́n ń pè ní ògo Ọlọ́run? Ògo Ọlọ́run ni ohun tí ó jẹ́ ẹwà Ọlọ́run nínú ayé ènìyàn. Ògo Ọlọ́run ó jẹ́ ẹwà Ọlọ́run nínú ayé ènìyàn.
Ẹwà Ọlọ́run nínú ayé.
Ìwé Isaiah 42 verse 8, ó sọ nǹkan kan mẹ́, ó ní òun ni Olúwa, òun ni Ọlọ́run, òun kì yóò sì pín ògo rẹ̀ pẹ̀lú ẹlòmíràn.
Hey! Ṣé bàbá?
Òun ló ní gbogbo ògo, ọwọ́ agbára tó fi dá ayé àti ọ̀run. Bíbélì sọ pé Ọlọ́run sì ní jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà.
Kó wà.
Ìmọ́lẹ̀ sì wà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ayé rí bíríbírí, òkùnkùn bọnú ayé.
Hey. Hey.
Kò sí ẹni tó àti Yétúndé, téèyàn bá wà tí wọ́n bá múná lọ, iná wá lọ, kò wá ìjọ lè rí nǹkan kan.
Hey. Hey. Kò lè rí kankan.
Kò lè rí nǹkan kan.
Òkùnkùn bírímù bírímù.
Bí òkùnkùn bíríbírí bírímù. Ṣùgbọ́n kí ni wọ́n ń pè ní ògo? Ògo ni wípé ìmọ́lẹ̀.
Hey.
Bíbélì sì sọ pé Ọlọ́run sì sọ pé jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà.
Mọ́lẹ̀ kí ó wà.
Ìmọ́lẹ̀ sì wà.
Hey.
Òkùnkùn kò sì lè Ògo dé nìyẹn.
Borí rẹ̀. Hey.
Ìyá tó ń wò mí yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ọmọ rẹ.
Lórúkọ Jésù.
Tó ń wò mí yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Lórúkọ Jésù. Hey.
Ọwọ́ wo ló dọwọ́ bo ògo ayé rẹ?
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Àwọn tó lè ṣe lọ́sàn-án yìí.
Hey, hey. Lórúkọ Jésù.
Agbára wo ló ní
Èmi rèé o.
ògo lò?
Lórúkọ Jésù.
Ẹ̀kẹ́kú kàbálì kàkárí
Lórúkọ Jésù.
Mo sọ tẹ́lẹ̀ nínú agbára Olúwa.
Lórúkọ Jésù.
Lọ́sàn yìí, lórúkọ Jésù, ògo rẹ kó tàn.
Oh. Àmì Jésù.
Ìwé Àìsáyà 60 verse 1. Ó ní dìde
Dìde tan ìmọ́lẹ̀.
Bí ènìyàn ò bá dìde, ìmọ́lẹ̀ ò lè tàn.
Ee, kábíyèsí o. Ee, dìde.
Bí ìmọ́lẹ̀ ò bá ti tàn, ògo ò lè fọ́.
Ee, kò lè fọhùn.
Mo gbàdúrà
Lórúkọ Jésù o.
Gbogbo owó tó dánwó fún ògo ayé rẹ̀.
Ee. Orúkọ Jésù.
Ọwọ́ kan wà tó ń pè ní ọwọ́ ayé.
Orúkọ Jésù.
Ẹni tẹ́ rí àmì ẹ̀ ṣe dà.
Lóru èmi rèé.
Ọwọ́ Olúwa kò gé dànù.
Èmi rèé. Àmì Jésù.
Ó ní dìde Tan ìmọ́lẹ̀.
Tan Ìmọ́lẹ̀. Ee, nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé. Olúwa o.
Olúwa ṣe kí ni?
Ó sì farahàn.
Ẹ̀yin 5,000 tẹ́ kọ́kọ́ rí àmì.
Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ tí ń wọnú oṣù August lọ, tó ń pè ní oṣù kẹjọ.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ẹ̀yin tẹ́ lè ṣàmì ẹ̀dá.
Lórúkọ Jésù. Èmi rèé.
Ẹ máa dìde.
Àmì Jésù.
Èyí túmọ̀ sí wípé ògo yín máa fọ̀wọ̀n.
Àmì Jésù.
Gbogbo tó o bá ti dáwọ́lẹ̀ nínú oṣù kẹjọ yẹn, lórúkọ Jésù, ó máa yọrí sí rere.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmì Jésù.
Mo sọ lẹ́ẹ̀kan, tó bá fún èèyàn, tó bá ta ọfọ̀ ojú kan sí ayé, ó máa dàbí adágún omi.
Ee, ọfà ojú kan. Ee,
Adágún omi ni wípé kò níbi tó ń ṣàn lọ, kò níbi tó ń ṣàn bọ̀.
Kò ní sí nǹkan kan tó mọ̀ ọ́ ṣe.
Ẹni tó bá ń lọ máa tutọ́ síbẹ̀.
Ee, kábíyèsí.
Wọ́n máa jùgbẹ́ síbẹ̀. Wọ́n máa tọ̀ síbẹ̀.
Olúwa o. Olúwa o.
Àwa máa rùn.
Ee.
Èyí túmọ̀ sí pé ayé ẹlòmíì ti ń rùn.
Ee, kábíyèsí.
Ayé ẹlòmíì ò nítumọ̀.
Olúwa o.
Àṣẹ jáde lọ́sọ̀.
Ee.
Kí ló dá ayé rẹ dúró?
Lórúkọ Jésù.
Ọfọ̀ ojú kan wo ni ayé ta sí ayé rẹ?
Lórúkọ Jésù.
Ẹ̀yin tẹ́ lè ṣàmìyàn dà.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ó yẹ kó gbiná.
Àmì Jésù.
Mo ní kó gbiná.
Àmì Jésù.
Ó ní dìde.
Ee, tan ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ dé.
Mo pariwo fún èèyàn 5,000.
Orúkọ Jésù.
Tó o bá ti lè ṣàmì.
Lórúkọ Jésù.
Bó o ti ń wọnú oṣù kẹjọ.
Lórúkọ Jésù.
Ìmọ́lẹ̀ rẹ máa tàn.
Amen.
Bí ìmọ́lẹ̀ rẹ bá ti ń tàn, ògo rẹ máa dìde.
Àmì Jésù.
Bíbélì sọ wípé ó ní ọ̀tọ̀ ní ògo oòrùn.
Ee, bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ni ògo òṣùpá, bẹ́ẹ̀ ni.
Ìkan ò sì dín Tó bá ti rí bẹ́ẹ̀, Mo kọ́ lórí wọlé ní wípé Olúwa, àwọn kan ti ṣáájú.
Díkan lọ́wọ́. Lórúkọ Jésù. Oh, lórúkọ Jésù.
Àwọn kan ti rìn jìnnà nínú ògo. Kò ń ṣe wípé wọ́n máa wálé o. Kò ń ṣe wípé wọ́n máa reduce.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n torí pé ògo ń gbé ògo Tó bá ti rí bẹ́ẹ̀.
Lórúkọ Jésù. Ee, ògo ń gbé ògo mi. Lórúkọ Jésù.
Arákùnrin tó lè ṣàmì ẹ̀dá.
Lórúkọ Jésù.
Obìnrin tó lè ṣàmì ẹ̀dá.
Lórúkọ Jésù.
Oṣù kẹjọ tó ń wọ̀ lọ.
Olúwa o.
Ògo tó ń gbógo mi. Ìṣe rere téèyàn kò tí ì ṣe.
Lórúkọ Jésù.
Ibi gíga téèyàn kò tí ì dé rí.
Lórúkọ Jésù.
Nínú ẹbí ẹ, nínú ìdílé rẹ.
Lórúkọ Jésù.
Ọlọ́run máa gbé ẹ débẹ̀.
Àmì Jésù.
Èyí túmọ̀ sí wípé ó máa dìde o.
Hey.
Mo ní ó máa dìde.
Amen.
Ó máa dìde.
Amen.
Ògo rẹ máa tàn.
Àmì Jésù.
Ó máa lu àlùyọ.
Àmì.
Ta ni ẹni tí wọ́n fi àìsàn dákúnlẹ̀?
Lórúkọ Jésù.
Mo bẹ̀ Jésù lọ́sàn.
Lórúkọ Jésù.
Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù July.
Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa ń bẹ lẹ́nu mi.
Lórúkọ Jésù.
Ó sọ fún mi wípé kí n pa àṣẹ rẹ̀.
Lórúkọ Jésù.
Mo pa àṣẹ yẹn lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tí ayé fi àìsàn gún mọ́lẹ̀.
Lórúkọ Jésù.
Lórúkọ Ó yẹ gba ìwòsàn.
Àmì Jésù.
Wọ́n fi àìsàn dèèyàn torí ògo.
Nítorí ògo.
Nítorí náà ló ṣe sọ, ó ní dìde. Jésù sọ fún ọmọkùnrin yẹn. Ó ní
Gbé àkéte rẹ kó sì máa rìn.
kó sì Lọ́gọ́, Bíbélì ni pé
Ó sì dìde, ó gbé àkéte rẹ̀.
Bí ènìyàn ò bá dìde, kò lè rógòlò.
Béèyàn ò dìde, ò lè rógolo.
Ẹni tó fẹ́ lo ògo, tó fẹ́ rógòlò, ó nílò láti dìde.
Olúwa o.
Ó nílò láti kiri.
Kábíyèsí.
Ó nílò tó o bá dìde, o ò lè rógòlò.
Láti dìde, láti dìde kúrò ńlẹ̀.
Ìwé Oníwàásù, ó ní olúkúlùkù ohun gbogbo ní àkókò wà fún.
Ecclesiastes kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, Oníwàásù. Ìtumọ̀ rẹ̀ ni wípé ìgbà gbígbìn,
ìgbà kíká.
That means pé kò sí èèyàn kan máa ga, ó lè ga o, tó bá tún yẹ èèyàn kan á tún ga jù lọ.
Á tún ga.
Èyí ni pé àwọn kan ti wà nínú ògo. Ìwọ tó o ṣẹ̀dẹ̀ fẹ́ rògo ló nílò láti dìde láti bá wọn.
Olúwa o, ṣàánú ayé mi, jẹ́ ń dìde kí n wọnú ògo.
Mo sọ ẹ̀yin 3,000
Olúwa o, èmi ni number one o.
Ibi tí èèyàn kan ò ga dé nínú ẹbí.
Lórúkọ
Aṣọ ògo téèyàn kan ò wọ̀.
Jésù. Lórúkọ Jésù.
Agbádá ògo téèyàn kan ò wọ̀.
Olúwa gbé wọ̀ mí.
Tẹ́ ẹ bá ti rí àmì ṣe, lórúkọ Jésù, Ọlọ́run kò fi wọ̀ yín.
Olúwa gbé wọ̀ mí. Àmì Jésù.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìwé Exodus. Exodus chapter 14 verse 4. Ọlọ́run sì sọ wípé òun yóò sì Òun yóò sì mú ọkàn Fáráò le.
Ọkàn Fáráò yóò le.
Ọlọ́run ní òun lòun máa mú Fáráò le.
Máa sé ọkàn ẹ̀ le.
Nítorí wípé òun yóò mú ògo rẹ̀, òun ó sọ ògo rẹ̀ di òbu.
Hey,
That means pé òun fẹ́ Nítorí pé Ọlọ́run fẹ́ sọ ògo, ó fẹ́ gba ògo lọ́wọ́ Fáráò.
kò wúlò mọ́.
Ọlọ́run sọ pé òun máa mú ọkàn ẹ̀ le.
Ó le koko.
Torí ẹ̀ ní Bíbélì ṣe sọ pé agbéraga lòun fojú wò lókè rere. Number two, ẹni tó máa rí ògo lò, ó gbọ́dọ̀ rẹ̀ rẹ̀ sílẹ̀.
Ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìrẹ̀lẹ̀.
Ẹni tí ó gbéraga, Ọlọ́run wò lókè rere.
Lókè réré.
Ẹni tọ́lọ́run ò bá dẹ̀ fà lọ́wọ́ sókè,
Ee, kò síbi tó ń lọ o.
Ọlọ́run wá wò pé òun máa mú ọkọ̀ Fáráò, òun máa ṣe é lé. Ìgbéraga wọnú ọkọ̀ Fáráò.
Bẹ́ẹ̀ ni.
Fáráò ní ta ni Ọlọ́run tó lè gbà yín lọ́wọ́ òun? Ó sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo alágbára tó fi ọwọ́ agbára
Lórúkọ Jésù. Ogun alágbára o. Tó ń fi ọwọ́ agbára tó fi ń bo ògo ayé mi mọ́lẹ̀.
tó bá ti rí àmì ṣe.
Mo rá mi ṣe o.
Tó gbẹ̀yìn nínú oṣù July.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Mo gbàdúrà. Ogun ìparun tí Fáráò wọ̀ lọ.
Orúkọ Jésù.
Lórúkọ Jésù, ó yẹ kó parun.
Àmì Jésù.
Àwọn kan wà, alágbára ni wọ́n.
Alágbára ayé.
Wọ́n ń lo agbára lórí ẹ̀ṣẹ̀dá ènìyàn. Wọn ò jẹ́ kéèyàn jẹ́ ohun tó yẹ kó jẹ́ nú ayé. Wọ́n á lo ọwọ́ agbára yẹn débi pé wọn ò ní jẹ́ kí èèyàn kó rí ògo lò. Ẹ gẹ́tì mi, alágbára ni wọ́n. Ẹ gbọ́ eléyìí lọ́sùn yìí.
Lórúkọ Jésù.
Èèyàn kan wà tó lágbára ju ẹni tó lágbára ju èèyàn lọ.
Lórúkọ Jésù. Gbogbo Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èèyàn kan wà, ó lágbára jù ẹ lọ.
Olúwa ni orúkọ rẹ̀.
Èèyàn kan tún wà tó lágbára jù Tó bá rí bẹ́ẹ̀ lọ́sùn yìí.
Ológun ni Olúwa. Lórúkọ Jésù.
Lọ́wọ́ ẹni tó lágbára ju ẹni tó lágbára ju ayé rẹ.
Lórúkọ Jésù.
Alágbára yẹn ò jẹ́ kí ìwọ rí ògo lò.
Lórúkọ Jésù.
Ìwọ dẹ̀ fẹ́ lo ògo.
Lórúkọ Jésù.
Alágbára yẹn.
Lórúkọ Jésù.
Ẹni tó lágbára jù lọ, kó gba agbára lọ́wọ́ ẹ̀.
Àmì Jésù.
Fáráò lágbára ju àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n ẹni tó lágbára ju Fáráò lọ, òun ni Olúwa.
Àwọn Olúwa àwọn ọmọ ogun.
Ó dìde. Ó wá mú ọkàn Fáráò ó ṣẹlẹ̀. Nítorí wípé kó lè ṣe àṣìṣe.
Kó ba lè parun.
Mo gbàdúrà.
Lórúkọ Jésù.
Bó o ti ń wọnú oṣù kẹjọ lọ, àṣìṣe tó máa mú alágbára rẹ ṣubú.
Lórúkọ Jésù. Ee, Olúwa o.
Àṣìṣe tó máa mú ẹni tí ò jẹ́ kí ògo rẹ kó tó bá ti ṣàmì ẹ̀.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ó yẹ kó ṣàṣìṣe.
Àmì Jésù.
Mo sọ fún wa. Mo ní àdúrà máa pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ní àdúrà máa pọ̀. Mo ní àdúrà máa pọ̀. Mo sọ nípa ọfà ojú kan lẹ́ẹ̀kan.
Hey.
Ọfà ojú kan kò ní jẹ́ kí èèyàn kó rí nǹkan kó jọ.
Hey.
Ọfà ojú kan, nǹkan tá a bá ti kó jọ lẹ́ẹ̀kan náà náà ló dẹ̀ máa waste dànù.
Kábíyèsí o.
Ayé ti ta ọfà ojú kan sí ayé ọ̀pọ̀ ẹlòmíì.
Hey! Hey, kábíyèsí Ọlọ́run.
Kò jẹ́ kó lè rìn jìnnà. Ojú kan yẹn náà ló máa wà. Bó ṣe rí ní 7 years ago, àgùntàn ò paṣọ èṣí.
Eh, eh.
Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Kò dẹ́ ṣẹ́jọ́ wọn o. Agbára kan ló wà lórí ayé wọn.
Hey. Bẹ́ẹ̀ ni.
Mo gbàdúrà.
Lórúkọ Jésù.
Agbára wo ló ń ṣiṣẹ́ lórí ayé rẹ?
Lórúkọ Jésù.
Jẹ́ kó orí tiẹ̀ ṣe.
Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ bá ti ṣàmì, ọ̀rọ̀ Olúwa ó ní iná ṣáájú ogun Olúwa.
Lórúkọ Jésù. Ee, bẹ́ẹ̀ ni o.
Ó jó gbogbo àwọn ọ̀tá rẹ̀.
O gbogbo àwọn ọ̀tá rẹ̀ run pátápátá.
Mo rán iná lọ́sàn-án yìí.
Lórúkọ Jésù.
Iná Olúwa kó jó wa run.
Àmì Jésù.
À ń gbàdúrà lọ́wọ́ ní.
Ee, ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀.
A ṣe parí 6 hours with God. Mo sọ fún wa last week, mo ní àwọn èèyàn tó bá fẹ́ ní gbogbo. À ń gbàdúrà, Ọlọ́run wá fi wọ̀n mí wípé ọ̀pọ̀ àwọn èèyàn a fi wọ́n sínú ìdè. Mo wá rí nínú ìran yẹn, mo wá rí pé ẹlòmíì òun ló yẹ, ó yẹ kí bíi 50 kó máa ṣiṣẹ́ lọ́ndẹ̀. Wọ́n wá mú òun, wọ́n wá sọ dẹrú.
Wọ́n wá sọ dẹrú, wọ́n ká a lọ́wọ́ kò.
Wọ́n wá Mo wá rí ọ̀pọ̀ èèyàn, mo wá rí orí president, orí governor, orí commissioner, orí wa lọ káàkiri.
Eh, kábíyèsí. Wọ́n yí ká.
Mo wá bẹ̀rẹ̀ inú ẹ̀mí wípé kí ló ṣe rí eléyìí tí ó jẹ́ Orí orí gómìnà rèé, orí àpèsè lélẹ́yìí, orí ọlá Mo wá rí wípé orí kan, orí kan, ó wá kó ọ̀pọ̀lọpọ̀ orí, Ó wá kó sínú sáàkì, ó wá gbé lọ, ó wá ń fà á lọ.
Kí ló ṣarákùnrin yìí? Olúwa o. Olúwa o, Olúwa má jẹ́ kó Orí mi gbàbọ̀dé. Hey! Ó kó jọ. Kábíyèsí Ọlọ́run, orí mi ò má jẹ́ kórìí mi ó gbàbọ̀dé.
Kọ́ má gbàdúrà.
Hey! Olúwa o.
Nítorí àkókò wa, torí à ń wọnú oṣù kẹjọ lọ, oṣù yẹn ni wípé oṣù ìbẹ̀wò.
Oṣù ìbẹ̀wò.
Oṣù ìbẹ̀wò. Ẹni tí Ọlọ́run bá ti bẹ̀wò lórí ògo. Ẹni tọ́lọ́run ò bá bẹ̀wò kò lè rógo.
Kò lè rógo lò.
No, nítorí àkókò, mo fẹ́ gbàdúrà. Mo ti sọ wípé àkókò àdúrà lélẹ́yìí.
Ó yá, ẹ bá wa mú.
A máa gbàdúrà.
Ẹ bá wa mú bẹ́ẹ̀.
Olúwa.
Olúwa o.
Àwọn èèyàn rẹ̀ rèé o.
Hey, hey.
Níbikíbi tẹ́ ẹ bá ti wà.
Lórúkọ Jésù.
Àtọkùnrin àtobìnrin, àṣẹ Olúwa jáde lọ sọ Gbogbo agbára tó di ayé rẹ mọ́lẹ̀.
Hey, hey. Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa jáde.
Lórúkọ Jésù.
Agbára tó fi ayé rẹ sínú ìdè.
Lórúkọ Jésù.
Ẹni tẹ́ rí àmì yẹn ṣe dà. Lọ́sùn yìí, agbára Ọlọ́run kó tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Ayé wo ló ní pé ò ní rógo tiẹ̀ lò?
Lórúkọ Jésù. Gbogbo agbára tó ní mi ò ní rògo lò.
Gbogbo ẹni tí ìlà ń bẹ lọ́wọ́ rẹ̀ ló ní ògo tiẹ̀.
Hey. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ, ó dẹ̀ ní ọ̀tọ̀ ní ògo oòrùn.
Ọba tó kọlà lọ́wọ́ mi. Ọ̀tọ̀ ní tòṣùpá.
Gbogbo wọn ò díra wọn.
Hey.
Agbára wo ló ń díwọ́ lọ́wọ́ ògo tiẹ̀?
Lórúkọ Jésù.
Agbára wo ni ò jẹ́ kó rí ògo rẹ̀?
Lórúkọ Jésù.
Ìmọ́lẹ̀ náà tàn dé Òkùnkùn kan kò sì lè borí rẹ̀.
Lórúkọ Jésù. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá ti rí bẹ́ẹ̀.
Hey.
Agbára òkùnkùn wo ló borí ìmọ́lẹ̀ rẹ̀?
Lórúkọ Jésù.
Agbára òkùnkùn wo ló dá Agbára òkùnkùn wo ló ní òní jọ́ t'Olúwa fẹ́ kó jẹ́?
Hey. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Arákùnrin tó wọ̀ mí yẹn, ṣàmì dáadáa o.
Olúwa o. Hey.
Lọ́sọ̀ yìí, agbára Ọlọ́run já ẹ gbà.
Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ pariwo, ògo mi dé.
Ògo mi ti dé o.
Èní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù July.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo pa á láṣẹ.
Lórúkọ Jésù.
Gbogbo ìlàkàkà, gbogbo òfo, gbogbo àmúbọ̀, gbogbo àléèbá, gbogbo òṣì, gbogbo àìsàn.
Hey. Hey, hey. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ẹ̀yin tẹ́ lè rí àmì yẹn ṣe dà.
Hey, hey.
Lónìí, ó dópin.
Àmín.
Lórúkọ Jésù, ó dópin.
Àmín.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Agbára àṣeyọrí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Agbára ìgbéga.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì yẹn.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ó yẹ gbà á.
Àmín Jésù.
Láti aago 6 láti ń gbàdúrà, 6 hours ni. A bẹ̀rẹ̀ láti 8, a bẹ̀rẹ̀ service ní 8, a parí ẹ̀ ní 2 ká tún tó wọnú studio. Ẹ gbọ́ eléyìí o.
Lórúkọ Jésù.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ.
Lórúkọ Jésù.
Bó o ti ń wọnú oṣù kẹjọ lọ, bó o ti ń wọnú oṣù kẹjọ lọ, àṣẹ Olúwa Ohun tó o ti lé ní ọdún 8 sẹ́yìn, ohun tó o lé ní ọdún 8 sẹ́yìn tí ọwọ́ rẹ ò tó, ẹ̀yin tẹ́ lè ṣàmì 8,000 tẹ́ rí àmì ẹ̀ṣẹ̀ nínú oṣù kẹjọ ọdún yìí, ó yẹ kó tó yín lọ́wọ́.
Ọ̀rọ̀ ń jáde, àṣẹ ń tẹ̀lé báyìí o. Ọ̀rọ̀ ń jáde, àṣẹ ń tẹ̀lé o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ee, ee. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Olúwa o. Àmín Jésù.
Ìgẹ̀kú kaba lórúkọ Jésù, ó yẹ kó tó yín lọ́wọ́.
Ee, ee. Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì, bẹ́ẹ̀ tí ń wọnú oṣù kẹjọ yìí, ní ìwòye ọ̀la, ní ìwòye ọ̀la, ní ìwòye ọ̀la, ó yá, ẹ lọ ṣe rere.
Lórúkọ Jésù. Ee. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín.
Aláàánú kan bí ẹgbẹgbẹ̀rún ènìyàn.
Olúwa o.
Ẹni tó máa ṣalábàárù ẹni tó máa ṣalábàárù ẹni tó máa ṣalábàárù ìbùkún, ẹni tó máa ṣalábàárù ògo, ẹni tó máa ṣalábàárù ìgbéga.
Ee. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Ẹ̀yin wo lè rí àmì ṣe?
Èmi rèé o.
Olúwa kó rọ̀ sí i.
Àmín Jésù.
Ìrànwọ́ Olúwa.
Ee.
Mo pàṣẹ fún ẹ̀yin tẹ́ ẹ lè ṣe àmì yìí.
Lórúkọ Jésù. O, èmi rèé.
Ó yẹ kó wá ayé Oṣù kẹjọ máa sọ yín sí.
Àmín Jésù. Àmín Jésù.
Oṣù kẹjọ máa sọ yín sí.
Àmín Jésù.
Oṣù kẹjọ máa sọ yín sí ìgbéga.
Àmín Jésù.
Gbogbo alágbára tó ń dínà ire.
Lórúkọ Jésù.
Gbogbo kìnìún ayé.
Ee.
Gbogbo Fáráò ayé.
Ẹ ṣubú lulẹ̀.
Gbogbo Fáráò ayé.
Ẹ ṣubú lulẹ̀.
Gbogbo Hẹ́rọ́dù ayé.
Olúwa gbàgbára lọ́wọ́ yín.
Gbogbo Gòláyátì ayé.
Ọlọ́run gbàgbára lọ́wọ́ yín.
Gbogbo ẹni tó sọra rẹ̀ dé ńlá.
Ẹ ṣubú dànù.
Tó ní ìwọ ò ní lọ.
Lórúkọ Jésù.
Mo bẹ̀ Ọlọ́run Dáfídì.
Lórúkọ Jésù.
Mo bẹ̀ Ọlọ́run Dáfídì.
Lórúkọ Jésù.
Bó o bá ti rí àmì ṣe.
Lórúkọ Jésù.
Gòláyátì níwájú rẹ̀.
Eh, eh.
Bó o ti wọnú.
Oṣù kẹjọ lọ.
Lórúkọ Jésù.
Ó yá kó ṣubú lulẹ̀.
Àmín.
Ẹ̀yin tẹ́ lè ṣe àmì yẹn.
Èmi rèé o.
Olúwa kó wá ayé.
Àmín Jésù.
Ní oṣù kẹjọ yìí ó máa ní testimony.
Hey. Àmín.
Arábìnrin tó ń wò mí yẹn, wọ́n sọ fún mi pé ọdún kẹjọ rèé tó ti ń wojú Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run.
Tó ti ń bẹ̀bẹ̀, ó ń wojú Ọlọ́run fún ọlẹ̀ ọmọ. Ọlọ́run ní sọ fún ẹ wípé nínú oṣù kẹjọ yìí, ọlẹ̀ ayọ̀ máa sọ nínú rẹ̀.
Àmín Jésù.
Arákùnrin yẹn, wọ́n sọ fún mi wípé ọdún kẹjọ rèé tó o ti ń wáṣẹ́ káàkiri, tó o ríṣẹ́, o dẹ̀ ń gbé certificate yẹn káàkiri.
Kábíyèsí Ọlọ́run.
Nínú oṣù kẹjọ yìí, iṣẹ́ kékeré tó ń tó ìṣẹ́.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, Ọlọ́run máa fi lé ẹ lọ́wọ́.
Àmín Jésù.
Ìrànwọ́ máa dìde fún ẹ.
Àmín.
Àánú máa fọ́ wọn fún ẹ.
Àmín.
Ìgbéga máa wá ẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Kò yí padà.
Àmín.
Ẹgbọ́ eléyìí, ẹ̀yin aláìsàn ọjọ́ tó ti pẹ́.
Lórúkọ Jésù.
Lọ́sàn yìí, ó yá, ẹgbẹ́ ìwòsàn.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ọlọ́run ní èèyàn kan sọ nǹkan kan nù. Ó sọ nǹkan kan nù. Ìrètí rẹ ti wá pin. Ó ti wá wò ó pé bẹ́ẹ̀ náà ló ṣe máa pọ́n òun lè rí mọ́.
Lórúwa o.
Ọlọ́run ní sọ fún ẹ pé agbára tó ṣàwárí àáké láti ìsàlẹ̀ odò.
Hey!
Nínú oṣù kẹjọ yìí, ó máa ṣàwárí ẹ̀ fún ẹ.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Kò yí padà.
Àmín.
Lórí àkókò wa àti
Àmín. Ẹ má wàá gbàgbé, lọ́sẹ̀ tó ń bọ̀ ní agogo kan náà, ní ìkànnì yìí kan náà, ní kẹ́ ẹ ti farabalẹ̀ ní déédéé agogo 4:30 sáago 5, 30 ìṣẹ́jú péré ni, kò pa yín lára fún nǹkan kan.
4:30.
Kẹ́ ẹ wá bá ọ̀rọ̀ àṣẹ pàdé, kí àṣẹ sì máa dáhùn nínú ayé yín. Gbogbo ọ̀rọ̀ àṣẹ tó ti sọ̀kalẹ̀ lónìí yóò mọ́ yín lára, yóò mọ́ mi lára tipẹ́tipẹ́. Bàbá wa, kẹ́ tó máa lọ, bóyá ẹ ní ètò kan tó fẹ́ ṣẹlẹ̀, program kan, àbí ẹ fẹ́ káwọn èèyàn darapọ̀ mọ́ yín ní ṣọ́ọ̀ṣì yín, àti fóònù nọ́mbà.
Ní àṣẹ parí ìkan lọ́sàn-án yìí ni mò ń bọ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
6 hours with God. Ṣùgbọ́n Sunday kejì nínú oṣù yìí, Sunday kejì nínú oṣù
Sunday kejì, bíi on the 14 of August ló máa jẹ́ yẹn.
Mo fẹ́ kó o pàdé mi ní nọ́mbà 26 Nureni Aka Street, ILO Ọ̀tà. Tó bá ti dé toll gate, toll gate Sango, tó bá ti before Sango, tó bá ti dé toll gate, kẹ́ ẹ gbé ọ̀kadà, kẹ́ ní ẹ̀ ń bọ̀ wá sí nọ́mbà 26, The Evangel Faith Mission.
Mission.
Ẹ ibẹ̀ ni kẹ́ ẹ bá bàbá ọ̀rọ̀ àṣẹ.
Ẹ máa bá bàbá ọ̀rọ̀ àṣẹ pàdé ńbẹ̀.
Tẹ́ bá ti ń bọ̀, Kí ni ohun tó jẹ́ tó ti tó lé, ohun tó rò pé o ti ń wojú Ọlọ́run fún lọ́jọ́ tó ti pẹ́, Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé àwọn èèyàn nílò láti mú nǹkan kan dání, bóyá bíi kan ṣàwá pẹ̀lú ìgbàgbọ́?
Àṣẹ Ọlọ́run sì ń dáhùn. Wọ́n wá pẹ̀lú ìgbàgbọ́ wọn, kò gbowó kò gbòbì, ṣàwá pẹ̀lú ìgbàgbọ́ rẹ, Ọlọ́run adé ló.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
O nílò ìyànjú tàbí o nílò àdúà. Ayé tá a wà yìí, ó ti kún fógun. O nílò àdúà. Pè mí sí orí 08033607104, 08033607104.
Òun lẹ ti gbọ́ yẹn. Má gbàgbé, má gbàgbé. Ìwọ náà sọ fẹ́yàn kan, kó sọ fẹ́yàn kan. Ẹ darapọ̀ mọ́ bàbá wa nínú ìjọ The Evangel Faith ní ọjọ́ 14 oṣù kẹjọ tá a wà yìí. Ẹ máa bá bàbá wa ń bẹ̀. Àdírẹ́sì sì ń lọ lórí ẹ̀rọ ìbáni amóhùnmáwòrán yìí, tàbí kẹ́ ẹ kàn sí bàbá wa. Ẹ lè kàn sáwa náà ní inú àgọ́dọ̀ wa níbí báyìí. A máa dá yín lóhùn. Ẹ lọ bá Ọlọ́run pàdé. Ẹ má wàá gbàgbé láti darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí lọ́sẹ̀ tó ń bọ̀. Ìyìn rere yìí, ẹ jẹ́ kó máa lọ káàkiri káàkiri. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Káfíńrì àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dìgbà kan náà.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé. Wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá, channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ ajáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun